Gbòòrò ẹ̀jẹ̀.
Ọpọlọ táwọn committee yẹn gbé kalẹ̀, ọpọlọ lónìí dáa.
Really?
Mo fàìsì kò dúpẹ́ lọ́wọ́ ẹni tí ó lọ. Ó ṣe gudugudu méje yàyà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Fúnra rẹ̀ ló pè. Kí ló ṣe Dẹ̀jọ́?
Account number yẹn.
Ó dẹ̀ promise.
Account number yẹn jọ, FCMB.
Agbára Ọlọ́run, ilé àtọ̀nà
Ẹ tó bá fẹ́ send owó síbẹ̀, 0889936015.
Ayẹyẹ ìjọ 8.
Ẹnikẹ́ni tó bá ti fọwọ́ sí
Torí mo jẹ́rìí ẹni tí mo ní.
Kó kọ orúkọ tiẹ̀, kó wá kọ
Tẹ́mi kankan fojú mi rí tí a fẹ́ bẹ̀rẹ̀.
So anybody tó bá ti fọwọ́ síbẹ̀, kọ orúkọ tiẹ̀ sí, kó kọ pé for Dẹ̀jọ́.
Tá a bẹ̀rẹ̀ tá a ṣe àtúnṣe padà.
Okay.
Mo dẹ̀ jẹ́rìí ẹ̀ torí pé tó bá da, ibẹ̀ ló máa wà.
FCMB ní account number yẹn.
Òun láyé òun náà ṣe ní ìtumọ̀, láyé ẹ̀ ṣe ń da.
FCMB, FCMB.
Gbogbo ọ̀tá tó bá ń gbọ́wọ́.
Ó ní wà tẹ́ bá pè ní local.
Torí ẹni tó rí tọmọ lọ́mọ tó ṣe ayé tiẹ̀ náà máa da tọmọtọmọ.
Okay. 08 89 93 015.
Bọ́wọ̀ tó bá rí tọmọ lọ́mọ tó ń bàjẹ́ ọ̀ ó ń gbè
Orúkọ tó máa wà lórí ẹ̀, Ìṣọ̀lá Táíwò.
Tó bá dojú kọ, ó máa
Ìṣọ̀lá Táíwò ló máa wà lórí ẹ̀. Ẹ kọ orúkọ yín síbẹ̀, kẹ́dẹ̀ kọ́ pé for Dẹ̀jọ́, that was it. Ọ̀dọ́ wa kọ́ máa kọ́ sórí ẹ̀. Ẹ jọ, ẹ kọ́ sórí ẹ̀. Torí tó bá máa print out, ẹ̀ ó máa reflect lórí. Torí ẹni yẹn náà ní òun náà ń lo account yẹn. So kó má lọ jẹ́ pé owó tèmi lélẹ́yìí. Ẹ̀kọ́ for Dẹ̀jọ́ síbi bẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká show love. Ẹ jẹ́ ká show love. Ẹ tó bá máa mọ ògì. Èdè ìlú òkè mo fi pè é, tó bá máa mu kókó, tó máa mọ ògì. Ẹ jọ̀ọ́, ṣúgà wà. Ṣúgà wà. Wọ́n ní orin Ìdẹ̀jọ́ kan tó wà bí. DJ, bring it up, please. Play the music, please. Play the song.
Ẹ jọ̀ọ́, mo ní orin tí ọ̀gá wa Dẹ̀jọ́ ṣe kí wọ́n tó kú wà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ yẹn gbọ̀ngàn. Ọ̀gá, ẹ jọ̀ọ́, bá wa lọ gbé. Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ẹ̀. Ìtọ́lẹ̀ máa Dẹ̀jọ́ tún fún mi. Ọlọ́run MC yóò wà bí ọ̀gá mi MC Kòyókòyò, ta ló sọ pé kò pọ̀. Wọ́n ní kẹ́ show love, kẹ́ má kàlá. Baraka, wọ́n ti ṣe dáadáa. Ọmọga ó ṣe dáadáa. MJ ó ṣe dáadáa. FCMB, FCMB ó pọ̀. All in a unique way. Olórí ó pọ̀ gbogbo TikTok. Ọ̀rẹ́ mi. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ní pé igi gbígbẹ ló pé tútù ló máa máa wó, ó máa padà wó láàṣì. Ìyá Ìbàdàn all the way from Ìbàdàn, àti Rúkà ó ṣe dáadáa. Hello.